Ti gbé láìda tí fẹ́ǹsì yẹn látẹ̀yìn. Èmi dẹ̀ ti tan kẹ́tẹ́ náà wáyà orí kìíní, mo ti tẹ́lẹ̀ fún wa. Nígbà tí mo ti gbọ́ information látọ̀dọ̀ àwọn bàbá lọ́wọ́, wọ́n ti tí mo ti wo kámẹ́rà mi, mo ti gbé kò sọ́nà àbáyọ. Àforí ọ̀fẹ́ lọ́nà ìlú wọ́n á sílẹ̀kùn lókè bí. Ẹ̀yin mo ní ẹ́. Ìjọba yọjú sẹ́ẹ̀rì gbogbo ojú búlẹ̀tì kan lókè. Wọ́n da ẹ̀kọ́ bo yàrá mi yẹn tọkọ jù. Sára padà pápápá láàrin 5 minutes wọ́n tó dákẹ́. Yes, òótọ́ ni. But wọ́n bẹ̀rẹ̀ sí já géètì, wọ́n já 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 já, wọ́n já. Ìgbà tó wọ́n á padà fún fẹ́ǹsì wọn wọlé. Gbogbo ilẹ̀kùn yìí, àwọn ọ̀dọ́ wọn ò lè rí já, gbogbo ilẹ̀kùn tó wù wọn tó bẹ́ẹ̀. Wọ́n máa pẹ́ bẹ̀lẹ̀ ọmọ wa wọn bẹ̀. So wọ́n á lọ dojú burglary bẹ́ẹ̀. Ìbọn tó yìn sí burglary yẹn gbọ́m, ó yọ complete. Ìbẹ̀rẹ̀ ọgbà wọlé. Ẹ̀rù bà mí.
Ẹ̀rù báyìí.
Ẹ̀rù bà mí. Ẹ̀rù já pé ah, kí ló lè tẹ́lẹ̀ yìí? Bọ̀ ọba tó ní mi sọ fún mi pé ọ̀ ń bẹ̀rù àwọn pípò yìí tí n bá parọ́ kù mí ọkọ̀ lọ. Mo wọ jeans blue, mo wọ set owó. Torí ìgbà tó kọ́ dé yẹn mo wà ní òwò. Ìgbà tí mo ti gbúrò ta, mo ti bọ́ ṣòkòtò, mo ti dira dúdú dára. Ẹ̀mí kan ní kí n surrender fún ìgbà tó ti lè kí ni ẹ̀mí ẹ̀. Ẹ̀mí kan sọ fún mi pé kí n surrender, tí bá surrender wọn pa mí. Ni wọ́n sọ fún mi pé ọ̀ ń bẹ̀rù àwọn pípò pẹ̀lú gbogbo nǹkan tó lọ́wọ́ obìnrin tó bá tó ní ọkọ̀. Tí bá parọ́ kọ́ lọ́wọ́ láwọn fún àwọn tó tọ́jú. Bí mo ti gbọ́ kí ni àyà mi kẹ́ ti nígbà tí mo bí sí pé àwọn tọ́ ni kẹ́. Ó ní kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀? Wọ́n á yìnbọn láti ẹnu ẹ̀yẹ tẹ̀lé mi wọnú yàrá lọ. Táwọn ọ̀gá sọ fún àwọn ọmọ wọn sọ fún wọn pé bàbá wo ni bàbá yẹn. Ọ̀gbà tó ń wọlé yẹn, ó rú wọn lójú. Ó rú wọn lójú yẹn. Wọ́n yìnbọn wọlé. Ìgbà tí mi sílẹ̀kùn, wọ́n pè é ó kún nílò mi dáhùn. Wọ́n á gbé bọ̀ sí dúdú lórí. Wọ́n mú dúdú wá sálẹ̀, yàrá wọn wá sálẹ̀ wá. Wọ́n gbé bọ̀ sí dúdú wá. Wọ́n á ní kọ́ kẹlẹ̀. Wọ́n ti fún wọn ní information pé wọ́n ní PA. Ó ní dúdú bí dúdú sì lè pè mí tí màá sílẹ̀kùn. Dúdú wa sọ pé bàbá ẹ mọ́ yìnbọn o. Ṣe mọ̀ pé kì í ṣe kó bọ́ ti fi hàn pé wọ́n wà lẹ́yìn. Bàbá ẹ mọ́ yìnbọn o. Èmi dúdú mọ́ ń kẹlẹ̀ pẹ́ sá mọ́ yìnbọn o. Ó ti yé mi. Nígbà tí bó ṣe máa ń kẹlẹ̀kùn yẹn, òun PA ó dẹ̀ ní ó ṣe máa pè mí. Ìwà ni ẹ mọ́ yìnbọn. Ni wọ́n nígbà tí ṣe náà gbà nígbà ó ní yé bàbá ọdẹ sílẹ̀kùn. Wọ́n ti kú sára. Gbà tẹ́mi sílẹ̀kùn, wọ́n jálẹ̀kùn yẹn pàrọ̀, wọ́n yìnbọn fúnlẹ̀kùn yẹn. Létà mo sílẹ̀kùn yẹn, wọ́n wọlé bọ̀tì. Ọlọ́run kò ní Ọlọ́run. Ẹgbẹ́ báyìí àwọn kan ní ọkàn lẹ́sẹ̀, àwọn kan ní ìfún rẹ̀ wá yá báyìí. Àwọn ohun tó wá jọ mí lójú fáwọn tó ní fún mi yára pé àwọn àfa Ọlọ́run náà sọ bẹ́ẹ̀. Tí wọn ò nígbàgbọ́ ní Ọlọ́run. Àfa tí ò nímọ̀ nípa Ọlọ́run. Tó bá nímọ̀ nípa Ọlọ́run, ó ní ìfún mi yọ. Ọlọ́wà gbé ìfún báyìí. Ní ìfún tí ń dẹ́ bí ìfún ayé yìí, ọlọ́wà gbé ìfún rẹ̀ báyìí. Ọlọ́wà ń sálọ. Kéèyàn gbé ìfún lọ́wọ́ kọ́ mọ́ sálọ. Kódà kó ti ajé gbé fún wọn kẹ́ wá yọ mọ̀ ń gbé mọ̀ ń sálọ. Ó yẹ kó mọ̀ pé tọ́lọ́run fẹ́ ni. Tọ́lọ́run bá fẹ́ pa etí fún rẹ ti yọ, ikú ti dé. Àwọn kan lọ́wọ́ wá bẹ́ pé ọwọ́ akẹlẹ́sẹ̀ pa wọn. Kálukú sọ tiẹ̀. Àwọn kan ló dolóńgbò. Àwọn tó wá gẹ́bìlì pé torígbà tó ń wọlé tó bẹ̀rẹ̀ sí í jáde àwọn yìnbọn yẹn. Tí a gà sí bóyá kíní ẹ̀ ta olóńgbò lójú, wọ́n ti yìnbọn lu gbogbo bí òkú yẹn wọ́n ti jábọ́. Olóńgbò yẹn náà wà bọ̀lẹ̀. Ẹ̀ pé àwọn olóńgbò mi pọ̀, àwọn bá mi ṣeré. Wọ́n á pa olóńgbò yẹn. Wọ́n dé, wọ́n lọ gbé babaláwo rọ́ tí wọ́n jọ ń tara wọn jẹ. Ìyẹn gòkè òde òde àbí tí ajá. Wọ́n lọ fọ́ kòkò mọ́lẹ̀ nínú yàrá mi. Ẹgbẹ́ yàrá àwọn sáfù. Dákun kẹsẹ̀ lọ yàrá mi tó ń sèé tó ń tọ́ fún pọ̀pọ̀. Wọ́n láì ní mọ̀. Wọ́n á wọlé lóní wọ́n pa olóńgbò yẹn lé mi. Wọ́n mi rí wọn rẹ́rìn méjì jẹrẹ.
Ẹ̀ sì ń wò wọ́n.
Wọ́n á yìnbọn lu ọmọ mi kan bẹ́ẹ̀. Ìyẹn gbé bọ̀ yẹn rọ. Mo bá wọn yẹn bí tó ṣubú lẹ̀. Brọ́dà mi bàbá yẹn àfa ni. Òun ó ní problem accident kò wọ́n rí náà. Bàbá òun gbariwo tó ń yìnbọn gbàgbà ó dìde ó mú tẹ̀sùbá rẹ̀ lọ́wọ́. Wọ́n á jáde, wọ́n rò kó fẹ́ àtàkì àwọn ẹni tó mú tẹ̀sùbá lọ́wọ́ wọ́n àtàkì wọn kó fẹ́ yìnbọn fún wọn yìnbọn fọ́ lórí. Wọ́n ṣubú síbẹ̀, wọ́n á wọ̀. Àtọ́ ń ṣe gbogbo kìnìún yẹn tán, wọ́n ti ń lọ. Wọ́n ti mú àwọn tó fẹ́ mú. Wọ́n ti ń lọ. Wọ́n bá ẹbí yọ̀ ah, ìgboro táwọn rí, wọ́n dẹ̀ rí mi. Báwo ló ṣe ah, tí wọ́n dẹ̀ ti kọ̀ fáwọn ẹni mi wọn, àwọn ọ̀tọ́ Ọlọ́run l'Ábùjá pé a ti rí ẹ̀fọ́ kan balẹ̀. Tọ́wọ́ bọ́lá wọn ti fẹ́ jíṣẹ́, wọ́n mú ọmọ kan lábẹ́ mọ́tò, wọ́n ní òun rè, òun rè, Ìgbòho lọ́ háìdì, òun rè, òun rè, ah, wọ́n ti máa ń gẹ́gẹ́ rè. Bàtọ́ tán náà, ìyẹn kan náà ní kí Ìgbòho kọlà.
Kábíyèsí rẹ̀, kábíyèsí rẹ̀, wọ́n ti ń lọ. Kẹ́nu wá sọ pé ọkùnrin sọ fún un pé ìgbò yẹn kì í ṣe gbòòrò ló ìyá padà ká lọ gbé òkú àwọn tá a pa yẹn kí gbogbo wọn fi ṣe evidence wọn, torí gbogbo àní gbò ọkàn ọkàn tó kù sẹ́. Wọ́n fi wá padà, wọ́n á ní kí àwọn ọmọ méjì wọ́n bọ́lẹ̀ ní ọkọ̀ yẹn, wọ́n á wọ́ òkú àwọn yẹn sínú mọ́tò, torí wọ́n ti ń lọ. Ọkàn ìbalẹ̀ òkú yẹn wà á lè wọ́n tún á tọ̀ padà, wọ́n tún tọ̀ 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 ábílẹ̀ tó padà bọ̀ yìí. Wọ́n wá gbé òkú àwọn yẹn. Ìyẹn fi àwọn yẹn pé àdúrà tẹ sọ́jọ́ yẹn ọgbà, torí àwọn bàbá mi wọ́n ní ká ra ọ̀bẹ gbígbóná ká fi sínú náà. Bàbá làwọn fura pa àwọn ẹgbẹ́ wa ti jàmbá fún mi, ṣùgbọ́n ká bẹ lọ́hùn ibi ìwọ́n rí dànù. Wọ́n ní ló pa àdúrà yẹn lójú wọn rán àwọn òdìdí, wọ́n ṣe àdúrà yẹn, wọ́n á pa àgbò dúdú. Àwọn bàbá yẹn wọ́n pa àgbò yẹn black, wọ́n fi òbí sínú yẹn, wọ́n pa àgbò yẹn, wọ́n gbogbo àwọn tá mi Ọlọ́run bá mi ṣẹ́gun wọn níbi ọmọ táwọn orí kọ́mọ ṣẹlẹ̀ ọ̀wá ṣẹlẹ̀. Mo wà pẹ̀lú nílé. Ọlọ́run ni wọ́n ṣe bẹ́ẹ̀ fún yẹn. Christian ni, Christian gidi. Wọ́n bí mi sí church tí mo ka Bible tó yé mi gan, tó yé mi gan ni o, tí mo dẹ̀ mọ̀ wípé ọba tó ní mi wà, tí ò sí ẹnì kankan tó tó, kò sí agbára kankan, torí pé àkùnjọ kan náà gbogbo ohun tí mo kó jọ yìí ẹ̀rọ nítumọ̀ tí wọ́n bá pa mí jọ yẹn. Bàbá mi Àjàní bẹ́ẹ̀ kọ́ lọ́mọ kí bàbá bàbá dáadáa, bàbá alẹ́ sọ́njọ́ mọ́ ní ẹ̀ bàbá ń bẹ láì náà wá wá àwa bá mi ní pèsè bẹ̀rẹ̀. Bàbá ní sọ́njọ́ mọ́ ní bàbá ọdún tí mo sọ fún ọ ló ṣẹlẹ̀. Mo rán ọmọ mi kan sẹ́ nínú pèsè yẹn, ọmọ tó kí n bá ṣẹ́jú wọn bí grandfather yálà ìyá rẹ̀ yóò mọ só láti títì. Mo wá pẹ̀lú ìfowópamọ́ lọ́sẹ̀ nǹkan báyìí kò wá sí. Oníkílódé gan? Èmi àti ọmọ aládìgbò. Bàbá wa ṣàdúrà bàbá lọ́gbọ̀n, wọ́n sọ fún bàbá pé bàbá ní kí ló ṣe é, mo sunkún, mo sunkún, kí ló ṣe é? Ṣé torí pé tọ́wọ́ àmọ́ nígbà eléyìí kẹ́ ibi yìí ò ní tùmọ̀ nìkan. Wọ́n lé mi mo ní ṣe bí Mandela lo 20 something years bí ti lo nǹkan kan bí ti lo ìjọba kan ní ìgbà lọ eléyìí kọ́. Mo rán ẹnìkan ṣe báyìí báyìí báyìí, ó wá ṣe báyìí. Bàbá mi ohun tí mo fẹ́ kọ́ ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀. Bàbá níbi tó wà second bẹ̀rẹ̀ grand, Ọlọ́run fẹ́ kó mọ̀ kóun lálágbára. Ó fi ọkọ̀ sí kankan tó ṣe ọ́ nígbà tó ti lè yọ ẹnu léyìn ẹ̀ kankan ò ní ṣe ọmọ bá. Ó fẹ́ kó mọ̀ pé òun ni Ọlọ́run ayé ẹ̀ kó gbà fóun ló fi ṣe ohun tó ṣe yẹn fún ẹ. Tí n bá wà dọ̀ rẹ ọmọ rírò wọn níbẹ̀ ni mo sọ fún ọjọ́ kẹ pé bàtà wà ń bẹ̀ ni wọ́n ń pọ̀, tó o bá síbẹ̀ kó sẹ́ńtì ọwọ́ àmọ́ mo ṣe àkàwé fún pé bàbá wa dé ìyẹn lábẹ́ níbẹ̀, bàbá wa àrí àríṣẹ́kọ́lá Àlàó tẹ́rọ lọ òun dà sẹ́ni kankan lé wọn kọ́ mọ́nú ara ẹ̀ ntọ́lọ̀ wọn ni wọ́n wá ṣe ní tó ń ṣe. Bàbá tí ní ká lọ sí Mẹ́kà ní wọ́n ní mi ò lọ. Àwọn pásítọ̀ ní wọ́n fún mi ní Jerusalem mẹ́rin, wọ́n ní kọ́ fẹ́ lómi. Bàbá bàbá mọ̀ tẹ̀sí wọ́n mi mo àdúrà èyí ń lò kàn. Wọ́n bí mi sínú ìṣẹ̀ṣe àwọn bàbá bàbá tó tọ́ mi tó tí mo fi dàgbà, bàbá tó bí bàbá mi Sàǹsí Àjàó, òun lórí ilé gbogbogbò, kì í ṣe gbòòrò nìkan, gbogbo òkè ògùn bẹ́ẹ̀ kò sí àtọ́kù rẹ̀. Ó bí mi sínú ẹ̀. Bàbá tèmi mo bínú pé kí ni bàbá òun ṣe báyìí, bàbá tó bí mi gangan, àwọn ọmọ tó ń bí sí church, Sunday tó ń bí sí church, ẹ mọ gbé lọ bí ìgbàlẹ̀, ẹ mọ ti kíni kan. Bàbá òní ìgbàlẹ̀ mo bí ọ sí, àwọn obìnrin rẹ̀ náà sọ di kiri yó. Ìgbàlẹ̀ ni mo bí ọ sí, àwọn ilé náà bá ń sọ ọ́ lóko, àwọn ìyàwó rẹ̀ ni wọ́n sọ̀rọ̀ di kiri yó. Nínú ọmọ tí ó wá fi sọ́dọ̀ mi tí mo tọ́ yìí, ibi tí máa ń ṣe ní ọmọ sí ẹbọ tí mo yà á jọmọ jẹ àṣìjọ jẹ wọ́n jẹ́ bọ́dà gbà ní. Etí kú mẹ́rẹ̀ o, ìyá mọ́ sígbẹ́rẹ́ ni wọ́n ń ṣe nǹkan mo sígbẹ́rẹ́ ló gbàdí ni wọ́n sọ fáwọn èmi wọ́n fi mi sínú ìsìnkú ni èmi lè sùn títí tí fi lọ́kọ́ lọ. Pé mi ní sóògùn yẹn mi ò kó díẹ̀ lánàá lánàá mo jó ògùn ọ̀sẹ̀ tó lọ rí lókè.
Ilé ọmọ jẹ́ o.
Ẹ̀ bàbá àdúrà tí ní pẹ́ mọ́ sọ fọlọ́ nǹkan mọ́ bá mi jẹ torí òun ní jọ jẹ tọ́ba ló wọ̀n jẹ́ mọ́ ikú lẹ́nu àṣìṣe tí ń ṣe tí òfin sọ pé nǹkan tó ń ṣe yẹn ènìyàn dáhùn kọ́lọ́mọ jẹ́ sí báyìí pé ní ṣe sí tí ó fi bínú kọ́lọ́mọ jẹ́ sí torí pé fẹ́ràn mi pọ̀ ẹ̀rí pé àwọn àfa àmọ́ súnmọ́ jù
Mo fẹ́ sọ pé láti ọtí wọ́n ti láti 2019 ẹ gbọ́ lórúkọ Jésù ló lè.
Àwọn àfáàní ọmọ mi ṣàdúrà bí ẹ báwọn bá wá lé ní àwọn àfáàní kẹ́lẹ́ tó wá lọ́la tó wọ́n mi ṣàdúrà, àdúrà sì gbà.
Alájì Ọ̀làjì, àwọn bàbá bí ẹ ti sọ pé àwọn Alájì wọn fẹ́ràn yín tẹ̀ ṣe ní ọ̀pọ̀. Níjọ́ tí ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀, àwọn bàbá dé láti lọ.
Kábíyèsí rẹ lọ.
Àwọn bá ń pe alátawa, èmi mo jòkó tí wọ́n jọ náà. Ẹni tí aládùúgbò rẹ̀ mo fẹ́ rí, àmọ́ jẹ́ kí n dé lọ tí mo bá dé. Dé lọ tá a lọ, mo máa dé lálẹ́ ìjọ náà.
Ẹ wá lóru.
Wọ́n wá lóru.
Ẹ wọ́ lọ. Bàbá sọ pé bọ́lá ṣe mọ́ ṣe kàlẹ́ ẹ̀. Torí pé bàbá mi ti ń bá kúnjọ yẹn, ó ti tánà nìyẹn o. Ṣùgbọ́n ìyá mi máa ń sọ pé o ò ní kú lójú mi. Wọ́n sọ fún mi.
Àdánwò ni kí sàmàlú fò sọ́yìn lójú yẹ.
Bàbá mi dẹ̀ máa ń sọ 20 something bàbá mi. Yọ lọ́mọ kankan ní kú lójú. Ìjọ tó wọn bá dẹ̀ kó wọn ní dáyà láwọn, wọn kà sùn méjì, ó sì sùn kò jí. Bàbá mi sọ fún mi, yóò ní nǹkan ní wọ́n wọlé. Ìbá fún lórí ni wọ́n rò. Owó tí wọ́n jí mọ́ mi lọ́wọ́, sáàmù owó tí fi jẹ wọn. Òkú mọ̀ pé mi ò lówó, tálákà ni, tálákà sí. Gbogbo wọn ni tálákà ni wọn. Tálákà mú tálákà. Tálákà gidi ni bàbá kìí ṣe tálákà díẹ̀ díẹ̀. Tálákà táwọn pọn mi tàṣẹ kìtà ká tó jẹun.
Subhanallah.
Ṣàgbàrókó.
Subhanallah.
Wọ́n ṣàgbàrò.
Subhanallah.
Tí máa ń parọ́ kọ́lọ̀ gbà tó fún mi. Àwọn bàbá tí mo mọ̀ ń kó àgbàṣe lọ́dọ̀ wọn, bàbá yẹn ti kú, àwọn ọmọ rẹ̀ ń bẹ láyé. Tó yẹ pé oko bàbá wọn tí wọ́n lọ ń ṣàgbàṣe. Yóò wá fún mi lówó. Owó yẹn màá lọ ra láfún, màá ra wàrà sóyà yẹn. Bàbá yẹn rẹ̀ já dídí, ń gbé lọlé, bàbá bàbá mi ó jẹ, ìyá bàbá mi ó jẹ. Òun ní la mọ́ fi sílẹ̀.
Subhanallah.
Ìṣápá.
Tí o bá sí ọbẹ̀ ńgbà mi, ìyá bàbá mi tí máa ń parọ́ Ọlọ́run tó fún mi. Ìyá yẹn wá kí orí bọ́nú ọkà aláfọ̀, yóò wá bomi sí, yóò fi iyọ̀ sí, yóò ní kí n jẹ́ pé inú ilé ẹni láti jẹ́ kùtù ń lòdò. Yóò ní sáré jẹ, tí wọ́n bá bí ọ, tí wọ́n bá ní kí lọ jẹ sọ́kọ́ jẹ yẹn. Wọ́n fi Ọlọ́run búra. Ẹ wọ́n lọ́run.
Sọpọ̀ jẹ yẹn.
Wọ́n fi Ọlọ́run búra. Tí wọ́n bá bí ọ pé kí lọ jẹ, sọ́kọ́ jẹ yẹn tán. Wọ́n jẹ́ ọlọ́dẹ nìkan náà. Wọ́n jẹ́ wọ́n mọ̀ pé ta jẹ nu. Òwúrí ni àti iyọ̀ àtomi, Ọlọ́run fi Ọlọ́run búra. Bá ní ìyá lọ́wọ́ mi yóò ní tómi tómi làwọn mọ̀ pé ó dà pọ̀ sáré jẹ. Ní ta tálákà ni. Ẹ wá wò lé mi sí. Àwọn ìyá ẹ̀, bàbá lọ́wọ́ àgbàdo àmì wọ́n ti. Ọ̀yá wọn sọ pé ìran mẹ́ta ètò sí. Yóò ní wọ́n fẹ́ bí olóbi wọn. Wọ́n mú tí rí bàbá. Ìjọba ti délé ayé, kódà mi fi làgbórí. Èmi lọlé babaláwo tí yóò tó pé ń bẹ fún gbogbo lómi èyí ṣerú nǹkan báyìí. Èmi mi mú tí rí jọ́ mo ti délé ayé tí mo wà, mi ò mu sìgárì, mi ò mu gbórí, mi ò mu kankan rí. Mi sì ta sódò olómi pọ̀ tó pọ̀ nínú mo fẹ́. Ó jẹ́ mi máa ń lọ. Ṣùgbọ́n tí ẹ bá ta sí mi, màá ní à ń bọ̀ ọjà o. Àti pé ta ló fẹ́ bá mi jà bàbá? Ọlọ́run yẹn ní tẹ́tẹ́ bá mi jà. Irú ìjà tó lè dìde mí náà ní tó ń ṣe jíyàn pé tó ń ṣe àwọn ẹ̀ma káàkiri. Tẹ́mi bá sọ pé mo lówó lọ́wọ́ nísìn, mo láwọn ẹrú pútọ́pọ̀, mo lọ́lọ́pàá, mo ní gbogbo ẹ̀, ẹnìkan kan ò lè jí mi gbé. Tó bá jábúrò ya mi gbé ńkọ́? Ọkùnrin nígbà wọn jí wọn gbé ń gbòó, mo sì kọ́ níbẹ̀. Nígbà wọn já àwọn fámìlì mi gbé ń gbòó, èmi mo ní kò lè kà mí ni, iná ló ti kà àwọn fámìlì mi ń gbòó. Ẹ̀hẹ́n, àwọn fámìlì mi náà ń bẹ ń lọ ní ta lọ yẹn náà. Fámìlì mi ni wọ́n. Èdè mi náà ń sọ. Ìlọrin sí Ìgbòho ojú wákàtí kan lọ. Kò tó wákàtí kan. Fámìlì jọ ni wa. Agboolé Ìgbòho bẹ́ẹ̀ lọrin. Wọ́n kọ́ síbẹ̀ pé agboolé Ìgbòho bẹ́ẹ̀ lọrin, Ìlọrin. Bẹ́ẹ̀ láàrin gbòòrò Ìlọrin tó ń kọ́ agboolé Ìgbòho. Bẹ́ẹ̀ lókè líle. Agboolé wa níbẹ̀.
Àwọn ìyá wa kẹ́mẹ́ tó gbé ní Ìgbòho ni wọ́n.
Òkè líle dáwọ̀ yẹn, wọ́n ẹ lọ bẹ̀, ẹ ní kí ẹ tó máa ń bẹ́ lọ́rọ̀ ẹ pè é sí kọ́kọ́ lọ́kọ́ tó kọ́ sára lé ilé Ìgbòho. Fámìlì mi ni wọ́n. Bàbá ọba Ìlọrin kọ́lọ́ jẹ́ mi wọ́n. Nígbà tí mo ní bàbá tẹ̀ sọ yìí, ebi Ìlọrin wọ́n bí wọn sí. Yorùbá jọ ni wá, Yorùbá náà ń sọ lẹ́nu. Nǹkan tó bá ń ṣe wọ́n, ń sàwọn náà ni. Kájọ fọwọ́sowọ́pọ̀ ní kájọ dáàbò bò, ní tẹ́lẹ̀ wà fúta nìyẹn. Kò sí tọ́kàn mi pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Torí irú mi ò gbọdọ̀ jà sẹ́sìn. Àfáà ní ṣàdúrà fún mi. Àfáà ní bá mi ṣe gbogbo ètò. Àwọn Kírísítẹ̀nì ní àjọ ń ṣe. Àwọn babaláwo náà súnmọ́ mi. Wọ́n bí mi sínú babaláwo ni. Ẹ̀ kí wọ́n fẹ́ bẹ́ẹ̀ nìkan jà sí. Ọba tó ní mi ló ṣe mí bẹ́ẹ̀. Ipe ìwọ ò sí inú ẹni tí ọmọ ṣẹ̀sìn kankan. Mo dá ọ bẹ́ẹ̀ ni. Níjọ́ tó sì lò ń bẹ̀, èmi Ọlọ́run ni mo mọ̀ ọ́. Gbogbo bàbá mi bẹ̀rù kí èèyàn ṣàgùn sí mi, mi bẹ̀rù kí èèyàn ṣe Kùránì, mi bẹ̀rù kí èèyàn ṣe Jésù kọ̀ọ̀kan mi. Torí mi believe pé gbogbo tẹ̀sí yẹn, ó ní ìtumọ̀ sọ́lọ́run bá tó ní mi. Tó wáyé pé káwọn ṣàgùn sí yẹn ni bàbá mọ́ ṣàgùn sí mi gan. Láì mọ iye ẹ̀wọ̀n tẹ́wọ́ yẹn tí ń ṣàgùn sí mi. Ẹ wá wo yẹn tí ẹ yí tẹ́ jẹ́ tèmi tẹ́ ń ṣàdúrà fún mi. Sóògùn tí wọ́n lè ṣiṣẹ́. Nígbà táwọn kan náà Ẹ ṣe kí n bọ ìṣó kí n bọ ní òní di gbogbo yẹn. Ẹ má jẹ́ n bọ kankan. Tẹ bá ti ń jẹ́ kí n mọ lọ bọ àwọn nǹkan yẹn, mo nígbàgbọ́ nù nǹkan tó ń ṣe sí mi nìyẹn kó lè ṣiṣẹ́. Ẹ má jẹ́ mi ò bọ kankan, ẹ fà wọ́n lẹ̀. Ẹ jẹ́ kí n mọ sọ fọlọ́run bá tó ní mi pé tó wáyé kó ló ní mi, tọ́ rẹ̀ mọ wàhálà tó ṣe lórí mi kí n tó dénú ìyá mi, tó wá mọ wàhálà tó ṣe lórí mi nígbà mo wà nù ìyá mi, tó wá mọ iye wàhálà rẹ lórí mi kí n tó tóbi mo ṣe tó yìí, tó sì mọ̀ pé tálákà burúkú wèrè ni mí, kó tó wá sọ mí lóhun tó ṣe mí. Mọ́ fà ilẹ̀ fáwọn pípìlì kan ṣe mí jàmbá. Ohun tí mi kẹ́ mọ́ sọ fún yẹn pé mọ́ fà ìgbà wọn, mọ́ jẹ́ ń kúkú dáadáa pẹ̀lú àwọn pípìlì kan, mọ́ fọ́ pé oògùn àwọn ló ṣiṣẹ́ lórí mi, jẹ́ kí wọ́n mọ̀ pé Ọlọ́run ayé mi, mọ́ jẹ́ kágbára wọn ká mi rárá. Tí bá sọ fún wọn, èmi wọn kankan mọ́ sọ fún àwọn tí ń tẹ̀lé pé ẹ bá fọ́ ògùn sóúnjẹ tẹ́ ẹ pa mí, ẹ sunkún lọ́la. Kódà èyí tí wọ́n ní kọ́ lọ yìnbọn sí mi látẹ̀yìn, mo ní bàbá lè ṣe ọ̀dà, ṣùgbọ́n tó bá yìnbọn yẹn tí ọba ṣiṣẹ́, ọ padà sunkún lọ́la. Tọ́lá àwọn tó ní ọba àwọn yìnbọn yẹn, ọ padà yẹ̀yẹ́ ẹ̀, wọ́n ní ó sì bẹ́ẹ̀ fáwọn náà, ní fàyè gbọ́ lọ́dọ̀ wọn. Ìní nìyẹn. Jésù Kristi, èṣù tí ó sì jàǹbá fún Júdásì, ó ní lọ ṣe ohun tó ṣe, Júdásì rẹ̀ padà sunkún torí ààyè ohun tí Jésù mọ̀ sí fún padà yọ̀ọ́lẹ̀, ó wà bú sẹ́kún pọ̀rọ̀ pé ah, owó tó àwọn wèrè yẹn tó padà gbówó tán fún gẹ́gẹ́ bá gbówó wá nígbà wọn lò tán. Àṣírí sí rẹ̀ bàbá ẹ̀mí ó kún bàbá mi. Wọ́n tọ́ wá lọ yìnbọn tó ní òyìn yìí nìsín Tó rí ṣe ọkùnrin yóò dùn ọlọ́la ìdí nìyẹn.
Tó rí ṣe.
Tọ́ba tó wà lọ fail tí mo dẹ̀ mọ̀ pọ̀ lọ sí tọmọ fáwọn yòókù tó ń tẹ̀lé wọn pa ọ nítorí wọ́n lè kọ́ fẹ́ pa wọn táwọn sì ní àwọn believe náà lọ́n believe nù mí pé orúkọ mi làwọn fi ń ga. Ó yìnbọn yẹn láàrin wọn, wọ́n sọ pé mistake, wọ́n dẹ̀ pọ̀, wàláì wọ́n pọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Nígbà tá a lọ nú gbó rìsáàfù yẹn, ìkan yìnbọn, èmi àti kílà dúró báyìí, ó dẹ̀ yìnbọn sí wa. Àwọn ọlọ́pàá fẹ́ pa mọ́ pa mo ní bọ̀ ohun tó ṣe yọ̀ ọ̀dà o. Ó ní mistake ni mo yà, kì í ṣe mistake o, mistake ló wá gbé bọ́n báyìí lóyìn sí wa ń kọ́ lórí mistake. Wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́ ìbọn wọ́n bá àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n ní fílẹ̀ bá tó gbé èdè ẹ̀mọ́ àwọn tá a fẹ́ lọ bá jagun àwọn bandit Àṣàṣì bandit náà wà lọ ẹ̀yà filẹ̀ ẹ̀mọ́ pa tá a bá pa àwa la bí tá a bá pa síbi ìsìn wòlé á ní bandit lọ pa inú rìsáàfù la wa, kò sẹ́ni tí ó béèrè.
Wọ́n ti fi àṣàṣe wọn náà wá.
Lẹ́yìn ìgbà yẹn làwọn èèyàn náà tún wá padà tán.
Lẹ́yìn ìgbà yẹn làwọn yẹn wá yabò wá mọ́sẹ́ ẹ̀rí báwọn. Kálá ti bẹ̀rẹ̀ wàhálà ń bí eléyìí Àwọn lókun náà dé yìí, kí la fẹ́ mọ wíìlì sí?
Láàrin ara wa.
Ṣùgbọ́n dẹ̀ padà tó wá bá àwọn èèyàn.
Ẹ̀dẹ̀ olókun ẹ̀fi sínú ọkọ̀ kó mọ́ gbé bọ̀ títí tá a fi jà tàtà jà tẹ́gbà àwọn ọ̀gbẹ́ lọlé. Nígbà tí jà tán àgbédélé bó ṣe bẹ̀rẹ̀ túlẹ̀ ní wọn bá tiẹ̀ lọ mọ́tẹ́lẹ̀ wa lọ bí ìjà mọ́ àti bí ọba wọn. Nígbà tó lọ́wọ́ káyà pé yóò pa wá bọ́ bá di sinẹ́ ìjọ yẹn náà ní ìsìn òun ni ó ti sẹ̀sí tọ́lá àwọn tọ́ra ẹni ó ti gbé sí pé bàbá ọlọ́njẹ́ mi yóò gùn ẹ̀ ní parí láéláé. Ọba tó fìfẹ́ mi sí yín lọ́kàn ní yọ, ọba tó fìfẹ́ mi, èmi ò nífẹ̀ẹ́ yín o, ẹ̀yin lẹ nífẹ̀ẹ́ mi o, torí mi ò wá dọ̀ yín, ẹ̀yin lẹ mọ̀ òkè já lọ sàdúrà fún ọmọkùnrin yẹn. Ọlọ́run ní sìnrìn yẹn wá sàdúrà fún tó tọ́lọ́mọba ti ṣetán tó tún nídìí mi tí ọ̀fẹ́ kẹ́kọ̀ọ́ ṣe bí ó tún yẹn lọ sàdúrà ẹ̀ sàdúrà àdúrà yẹn sì ń gbà mí nìyẹn. Àkílọ́wádé tí mi ò ní wá mọ́sálásí, kódà yìí wákàtí bá fẹ́ kí n ló ń jókòó mẹ́ta jọ sí. Àwọn àfáà mi kan bẹ tẹ̀blíkì ni wọ́n nígbà tí mo ń gbé nínú ewé. Àwọn àfáà yẹn wọ́n mọ pé lọ́rọ́ mi, wọ́n wá ní ìjọ kan wọ́n á bá mi, wọ́n ní jojúmọ́ làwọn ọmọ wa dọ̀ mí. Mo ní bẹ́ẹ̀ ni àfáà mi, torí mo súnmọ́ àfáà tọ́pọ̀. Mo ní bẹ́ẹ̀ ni àfáà mi. Ó ní àlóye ẹ̀ fẹ́ràn wa kò sí rọ́mì. Mo ní à, mo ní bẹ́ẹ̀ ni, torí pé èmi wá dọ̀ yìí, mo ní pé mi fẹ́ràn yín tó tọ̀. Ó lọ dà bẹ́ẹ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn ọmọ fẹ́ fẹ́ràn wa nù wá pé tá a bá wá dọ̀ yìí wọ́n pa wá lẹ́yìn àjẹmọ́ sáwàdà bàbá sọ̀rọ̀ àfọ̀n nígbà wọ́n là wá ní ètò kàtà mọ́ sí ní Ọ̀yọ́. Ó ní lẹ́yìn Saudi Arabia bẹ́ẹ̀ lè ló wọ́n pọ̀ sí.
Sì máa wà wọ́n.
Ẹ̀ ẹ̀ sì máa bìbọn. Mo ní Kírísítẹ̀nì mi, ó ní òsè kankan. Ṣé wọ́n àgbà mi Kírísítẹ̀nì láì kí n jókòó láàrin? Ó ní kí mi sájà wọn kí sáà kàlùkù wa. Ó tó láwọn ti sọ wọn àfa lálábẹ́ pé àwọn gbogbo wa àfa yẹn lọ́la àwọn pa ìgbó rẹ̀ wá láíláí, ìgbó wà bí wa àmọ́ sẹ́yìn òní à ń tẹ̀lé yìí. Wọ́n bá fún mi jàlámíà báwo kódà bá gbé olú mọ́tò Mazda kan báyìí, bá kú Mazda wọn ẹ̀yà lọ. Wọ́n ti débẹ̀, wọ́n bá fi mí sí àárín ibẹ̀ yẹn, wọ́n gbé oúnjẹ sínú abọ́ ńlá, gbogbo àjọ ń jẹun ní àjọ ń jẹun yìí fún bó ṣe lásìkò tá a kírun, wọ́n ní kí n bọ́, wọ́n sàlù àlà fún mi, wọ́n sì lọ́yà àjọ kírun àjọ.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.